Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́ sà o.
Ẹ bá ń súnmọ́ máìkì yẹn kẹ́ ẹ gbẹ́nu sí dáadáa kí gbogbo àgbáyé ó lè gbọ́ yín. Orúkọ yín mà?
Orúkọ mi ni Kíkẹ́lẹ́mọ Karim.
Láti bo?
Láti Ọlọ́run Ṣògo.
Kí ló ṣẹlẹ̀? Kí ló sùn yín dé ìkọ́kọ́ alátẹ?
Mo mú ẹjọ́ ọkọ ọmọ mi tó pa ọmọ mi, mo mẹ́jọ rẹ̀ wá.
Ẹjọ́ ọkọ ọmọ yín tó pa ọmọ yín.
Bẹ́ẹ̀ ni. Torí ó ń tẹ́tì mi, ó lóun òun náà tó fẹ́ pa èmi náà àti àwọn ọmọ mi tó kù.
Ah, ah, ah. Ó pa, bó ló ṣe pa ọmọ yín?
Ìdí ni pé ó fẹ́ ọmọ mi, wọ́n bímọ méjì fúnra wọn. So ó dẹ̀ kọ́ iṣẹ́ fún ọdún 2, ó ń kọ́ṣẹ́ lọ ló tún fi lóyún ẹlẹ́ẹ̀kejì. Àdẹ̀báwí àbá ní pé tó bó ṣe rí náà nìyẹn. So ńgbà tó wá yá, wọ́n á ní kó lọ kọ́ oṣù 6 sí i. Mo wá pè é pé ìyàwó ẹ̀ o, àwọn ní kó kọ́ oṣù 6 iṣẹ́ sí o, kó jẹ́ ọdún kan àtààbọ̀ kó lè ṣe freedom o. Ìwọ náà iṣẹ́ tí ò ń ṣe, bóyá kó lọ kọ́ṣẹ́ ọwọ́ tó kọ́ kó kọ́ kó kọ́ parí. Mo sábà sọ̀rọ̀ báyẹn. So ó wá yá, yíyá tó yá ìní ló bá wá. Mo bá ní pè mí àti ọmọ àjọ lọ sí prayer tó ilé wo jìnnà síra wọn bí ilé karùn-ún síbẹ̀, ibẹ̀ ló ti lọ márì àwàdẹ́kọ̀lé sí àdúgbò yẹn náà. So ńgbà táwa lọ sí prayer, ó bá dojú ọ̀nà, ló bá pe ìyàwó ẹ̀, ó bá ń ṣépè fún un. Mo bá ní à ó sọ fún pé à ń lọ sí prayer ni. Ó bá lòun sọ fún un, mo bá gba fóònù ẹ̀ ló lágbájá, ẹ̀yìn èmi àti ẹjọ́ lọ sí prayer. Lọ́ba ní ọkùnrin ló ń gbé lọ kí nǹkan ó ṣà ń ṣépè yìí oríṣiríṣi bẹ́ẹ̀. Nígbà wá ti prayer dé, òjò yẹn rọ̀ lálẹ́ ẹjọ́ náà àṣà. Nígbà wá wọlé láago 7, ìyàwó ó gbọ́mọ lọ́wọ́, ó lọ tún ọmọ ṣẹ́ nínú ilé. Lọ́ba ní mọ́mì mọ́mì mọ́mì, ìyàwó òun dà? Mo ní kò sí nílé. Lọ́ba ní àwọn ò ní gbà lónìí pé fóònù tí òun ẹ̀ṣẹ̀ fún òun fẹ́ gbà. Mo ní ṣe bí fóònù tiẹ̀ náà ibi wọ́n ló bàjẹ́, wọ́n ẹ̀sẹ̀ ra fóònù àlòkù kan fún un ló wá ló fẹ́ gbà. So ọmọ wá fún ní fóònù, wọ́n bá ní wọ́n bá mú fóònù lọ, wọ́n bá ní kó bó mú síìmù òun. Wọ́n ṣàjọ ń jà, wọ́n ṣàyọ síìmù ẹ̀ kò sá fún un. Mo wá ní òsì ẹ̀ ò ní lọ. Jẹ́ pé bí fóònù tọwọ́ tiẹ̀ tí bàbá tiẹ̀ rà fún wọ́n ló bàjẹ́, wọ́n wá yàjà fún ní fóònù àlòkù, ó tún wá ní kó tún wá ráìdẹ̀ pé ó tún gbà lọ. Mo ní mo dẹ̀ ló léyìí mọ́ o, ò fẹ́ yàwó lọ́dọ̀ mi mọ́, òkú dáná fúnra fúnra fún ẹ̀rí ra yín, ẹlẹ́jọ́ fẹ́ ra yín, wàhálà rẹ ti pọ̀ jù. Wọ́n dẹ̀bí ìbà ẹ̀ mọ́ o. Ló bá ní à ṣé bí ló ti ń gbẹ̀yìn ẹ, ẹbí ló ti ń gbẹ̀yìn ẹ, ìwọ tí pé wàá gbẹ́kú ni, wàá gbẹ́kú ni tí òun ó lówó lọ́n tòun. Èmi tẹ̀bí yá ọ̀rọ̀ pé ọkọ àti àwọn jọ ń búra wọn ni. Ló bá ní òun á lówó lọ́wọ́ wàá kú, òun àti òkú ọ̀run yẹn tó ti kú. Wọ́n bá jọkọ̀ bẹ́ẹ̀ tiẹ̀ ń jọ́ náà. Mo bá ránṣẹ́, mo ní á kí n bá pàmò ará àdúgbò, mo bá rán ọmọ mi ẹ̀gbọ́n tí ọmọ yìí wí ni ọba tuntun wí bó ṣe wí nìyẹn. Mo bá ní àdórí yọmí òun ọgbọ̀n tí ń tó wí ọ̀rú gbọ́bọ̀ tó wí. Wọ́n bá ní bí aago 11 àbọ̀, wọ́n bá pàwọn ẹ̀gbọ́n rẹ̀ náà, àkọ́bí ìyá wọn, àkọ́bí bàbá wọn, wọ́n bá wá. Mo ní tó wí ìní fi sílẹ̀, mọ̀ ń gbórí yọmí, màá dorí yọmí. Wọ́n bá ní à ṣẹbọ́kàn sọ̀rọ̀ ẹni lásán ni nǹkan kìíní kan. Mo bá fi sílẹ̀. Kò tó ọ̀sẹ̀ mẹ́rin méjì rẹ̀ lọ́mọ yẹn síìkì lóní òun ní ibà láti ṣọ́ọ̀bù, wọ́n tẹ̀ fún lóògùn wàlẹ́ kì í dẹ́ lóògùn bá ti kú sí nìyẹn. Ẹni mo wá ránṣẹ́ sí pé arọ ọmọ yàrá ìyàwó rẹ̀ ò yá o. Wọ́n tẹ̀ ẹni tí mo wá rán àgbàlagbà ọ̀rẹ́ mi ni, wọ́n wá jọ lọ síbẹ̀. Wọ́n wá fẹ́ pò ń bọ̀, ó lóun ní pé kò ní wá. Wọ́n ṣàjọ mú wá sọ́dọ̀ mi. Ó bá rí, ó bá ní pé ó rẹ òun pé òun sì àti lọ sí hospital o, bóyá a fẹ́ lọ sí hospital academy o, pé tó bá ní lọ́wọ́ kó fi bá fi kún owó. Ló bá ní òun fún 5,000, tí yẹn bá ní 10,000 ní kó o wá o. Mo bá díẹ̀ tó ẹsẹ̀ pé bá a ṣe pé ó ti lo oògùn, pé ó ti lọ sí hospital tìjọba gbàtàrí yàtọ̀ pé ká lọ sí academy. Ló bá lóun lọ àbárí fún 15 days. Bá ti lọ sí hospital ìjọba, ká tó ti gbé lọ bòmí àṣàrí bínú ṣáà bí mi ní ilé ilé kan síra wọn kò tẹ̀ wá wo ọmọ yìí ṣó ní pa nípa tó ń ṣe ni. Bí mo ṣe lọ ni ó fẹ́ mọ́ ẹ jáde ni. Mo bá girama rẹ̀ ńlé, mo ní kejìdá, wọ́n ní ó nìyẹn. Mo bá mọ̀, mo ní ó wàá wo ẹni tó ló ń bọ̀ wàá wọ àríyọ, bá fẹ́ mọ́ sá lọ. Mo bá fà ní aṣọ pé kó mọ́ sá lọ. Bó ṣe mú èékánná, bó ṣe kì í bọ̀ mí ní apá nìyẹn, apá mi bá ń ṣẹ̀jẹ̀. Bó ṣe mú blow, bó ṣe fi ṣe mí lẹ́nu nìyẹn, ẹnu mi náà bá ń ṣẹ̀jẹ̀. So àmì àti ẹ̀ náà mo ṣáà wo díẹ̀ pé ẹ gbà mí o, ará àdúgbò, ẹ gbà mí o. Èrò sápọ̀, wọ́n ṣáà nígbà ẹ bí mo méjì fún ẹ, ó wo ọ̀yà wọn sùn bẹ́ẹ̀. Nígbà táwọn èèyàn sáà rí ọmọ yẹn, wọ́n ní ọ̀ ò ṣe dà, ṣé wo ṣe nǹkan fúra ni ni ló fi ń họ ló fi fẹ́ rí ọmọ yìí ni. Wọ́n sáà ní pé ká lọ sí hospital. Pàtó sí hospital yẹn àṣàrí bí dọ́tà tó ti wá rí àtọ́ hospital ènìyàn àwọn àbúrò mi ni wọ́n lọ bá ń fọ ọlọ́pàá mu.
Wọ́n sáré, wọ́n lọ sí tájẹ́ẹ̀tì, wọ́n tẹ̀lé wa, wọ́n sáré mú. Nígbà tí wọ́n rí i mú, àwọn ọlọ́pàá ṣáwọ́ ó lọ́jọ́ 3, wọ́n ní kó mọ́ kó lọ lu wo ìyàwó ẹ̀ lọ́sípítà. Nígbà táwọn náà rí ìyàwó yẹn, wọ́n mi rí pé òdájú ni ọ́, tó bí wọn méjì fún ọ, ò tiẹ̀ ṣàánú rẹ̀. Ó ṣàyà pàṣẹ ti náwó nìyẹn. Wọ́n ṣàrí 45,000 kò fún wa. Owó táwọn ó ju 3 million lọ táwọn ní Ìbàdàn Center.
300,000.
Ó ju 3 million lọ. Ìbàdàn Center ló dákẹ́ sí akọ́tù lọ hospital kan.
₦3 million.
Bẹ́ẹ̀ ni, torí a lọ sí usage emergency, wọ́n ní kò sàyè mọ́. Mo ti pura mọ́lẹ̀. Wọ́n ní kíndìnrín ti bàjẹ́, wọ́n ní gbogbo nǹkan ti bàjẹ́ inú ara rẹ̀. Mo láì ṣe tó mu nǹkan kan, láì tó ẹni tó mu gbó.
Àìsàn ọdún mélòó
Àìsàn oṣù kan.
Ní kíndìnrín ti bàjẹ́?
Bẹ́ẹ̀ ni, wọ́n ní gbogbo ẹ̀ ti bàjẹ́. Bó ṣe wá dákẹ́ ni mo wá pe mọ̀mọ́ wọn. Mo ní, ẹ̀ ló ọmọ ẹ ti dákẹ́ o. Wọ́n bá ní mo níbò láti ṣe. Wọ́n bá ní àwọn oníbi tá a sìnkú sí o, kò síbi táwọn sìnkú sí o. Bí ẹ̀ ti pa sẹ́ẹ̀tì nìyẹn. Mo pe bàbá rẹ̀ ń ṣàwàgbọ́n nílé wọn. Bàbá rẹ̀ àwọn tẹ̀sí ní yanjú ilẹ̀ míì tí dádì rẹ̀ ní pé kí wọ́n máa gbé lọ sí oko wọn ní bàbá ẹ̀ bá dé hospital yẹn. Nígbà tí wọ́n dé, lọ́ bá ní pé ó bí ọmọ méjì fún ọmọ òun, òun kó wọ́n á gbé sí ọ̀dọ̀ àwọn, òun ó gbà. Bàbá yẹn sábà wá gba ọmọ yẹn. Gbogbo ń tá a ná, àwọn bàbá rẹ̀ náà ló ná tí wọ́n fi ṣe tọmọ yẹn fi lọ. So ń gbọ́ wá jọ́ kejì tẹ́ pé inú wọ ẹ pé gan àbára jẹ́ mẹ́ta lọ́ọ̀ sí fún mi, òkú méjì òtún wa tó wá nígbà ẹ̀yin yòókù o, ẹ̀yin òun ó sùn lé yín ni o, ẹ̀wọ̀n ó sùn lé yín ni o.
Ṣé ó ń pè yín lórí fóònù àbó ń sọ Message ó wà lórí fóònù yín?
Ó text message. Yí pé Ọmọ yín o, òun lọ bá sí school, ó sá sọ̀rọ̀ yí pé ikú kan ìyá àwọn lé àwọn nǹkan kan tó.
Ẹ jẹ́ ń gbọ́ message yẹn. Ṣé gbogbo ohun tó sọ, gbogbo ẹ̀ náà ló wà ní báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Pátápátá?
Bẹ́ẹ̀ ni, mo fi kí ọmọ bá jẹ mí, kọ́mọ Nàìjíríà ò gbá mi, kí ọmọ pa mí tán nù ilé wọn.
Ṣé Ohun ẹ̀ ní gbogbo ẹ̀ yìí?
Ọmọ pa mí tán o, ọmọ yàn mí jẹ o.
Màmá, Ẹ ṣe sùúrù, ẹ já gbọ́ ohun tó sọ, ẹ já gbọ́ lóòótọ́, ẹ já gbọ́.
Sórí tí má ti wá dénú àdúgbò, nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe, ṣùgbọ́n tí má ti dénú àdúgbò, nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe, ṣùgbọ́n àfi tó bá yẹ pé mi mo pa àbúrò ẹ̀ ni mo lò ló kù. Ṣó ti gbọ́? Ògùn tó bá fẹ́ pa ẹ́, ó máa pa ẹ́, ó máa pa ìyá ẹ̀ ni. Tó tí má ti dénú àdúgbò, máa jẹ́ kó mọ̀, kó wá bá mi ibi tí mo wà, ṣùgbọ́n àti àgídìgbò tẹ́ fẹ́ lọ wá àti mọ́mí ẹ̀ náà, tẹ́ bá lọ bẹ̀ ẹ̀ jọ ra ẹ̀ sàn kú ni tẹ́ bá jọ lọ àgídìgbò.
Ah, Ilé ti pọ̀ ìdí tí ó fẹ́lẹ́ o.
Àfi tó bá yẹ pé mi mo pa ọmọ yín ló kù, mo máa pa ẹ́ gan ni.
Ah.
Ògùn ló máa pa ẹ́.
Ah, ah.
Àfi tó bá yẹ pé mi mo pa àbúrò rẹ ló kù, àfi tó bá yẹ pé mo lọ́wọ́ nú àbúrò rẹ pé èmi mo lò ló kù bọ̀ tí èsì ṣèmi mo lò ó lẹ́kan. Gbogbo nǹkan tó ń ṣe yìí, lágbára Ọlọ́run, ìwọ náà fẹ́ ìwọ náà wo lágbára Ọlọ́run, lágbára Jésù. Àwọn wèrè tàmá ń bẹ́ẹ̀ yìí mọ̀ ní pé kinní kan kinní kan, tẹ́ ẹ̀ bá lọ àgídìgbò wa àti mọ́mì rẹ, ẹ̀ jọ sán.
Ee! Ah ah.
Àwọn àwẹ̀ tí ó sẹ̀sìn bọ̀ ń bẹ̀, só ti gbọ́? Àwẹ̀ tí ó sẹ̀sìn bọ̀ nínú àgídìgbò tẹ́ fẹ́ lọ yẹn, torí ẹ lọ́rọ̀ lẹ́nu rárá rárá. Ìwà àti mọ́mì àtẹ́bọ̀dì yín, ẹ jọ lọ́rọ̀ lẹ́nu, ẹ fẹ́ jọ sánkù papọ̀.
Ee! Ó ti tó. Gbogbo message èpè èpè ló pọ̀ tó báyìí.
Tàbí sí kò yọjú, yóò yọjú dìsìn. Kò yọjú ọwọ́ àdìjọ Friday tó lọ.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14. Ah, gbogbo ọ̀rẹ́ náà, èpè náà ló wà ń bẹ́ẹ̀ ni. Ah, ogun ọwọ́.
Ó ti yẹ lẹ́kọ̀ọ́ mi ìbẹ́ jà mi ìbẹ́ fa kankan. Bó nǹkan tèmi ń gbé débẹ̀ ni pé ṣé èmi àti ẹ̀ta ń jọ wà pé nọ́mà pé àtẹ́kíníkà.
Ọ̀rẹ́ rẹ ni.
Lọ ìyá ọmọ ìyá mi. Ìyìn lè mọ bẹ́ẹ̀ jà nú ayé, ó ti yẹ. Ṣé wọ́n àmọ́ bẹ́ẹ̀ jà ta ni ní dá sí àbí? Àìrọ̀ kan àmọ́ ìyìn mọ̀ pé ọ̀rọ̀ ilé tiẹ̀ ti lọ fáì báyẹn, ó ti yẹ. Bí èèyàn bíi mẹ́ta ti test mi, èmi ò.
Ṣé ó ti wá, ó wá ń sọ̀rọ̀ tútù? Ọ̀rọ̀ wo nìyẹn? Ọ̀rọ̀ míì nu.
Torí pé àwọn bíi landlord àdúgbò, àwọn tó yẹ pé ó lóun máa.
Súnmọ́ kínní o.
Àwọn tó jẹ́ bíi landlord àdúgbò tí mo lọ play ọ̀rọ̀ yẹn fún, torí èmi lẹ̀gbọ́n ọmọ tí ó kú.
Ó kú.
So mo wá lọ play ẹ̀ fún wọn pé n tí ẹni báyìí ń sọ ni.
Kí ló kọ rẹ̀ gan?
Kejì lórúkọ rẹ̀.
Kejì?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ta ni Kejì?
Ọmọ Bọ́sẹ̀.
Kejì ọmọ Bọ́sẹ̀, níbo ni wọ́n ń gbé?
Kejì ọmọ Bọ́sẹ̀.
Ọlọ́run ṣògo.
Kejì ọmọ Bọ́sẹ̀, ìyá rẹ̀ ńkọ́?
Ìyá rẹ̀ ráre lè kó wọn yọjú tàbí sìnyàwó náà yọjú, wọ́n họ ni yóò wá gbélé.
Ah. Ẹ̀dùn, ó yá, máa sọ, mò ń bọ̀ wá bẹ́ẹ̀ náà, mò ń bọ̀ wá o.
So mo lọ Mo lọ mú voice note yẹn, mo lọ play rẹ̀ fún wọn.
Bọ̀ wá o.
So àwọn yẹn láti gbéra pẹ̀lú èmi pé ọ̀dọ̀ àwọn tó lè rán sí mi, torí school èmi wà ní lè lọ sí school, torí ó ní òun máa rán àwọn cultist wá bẹ́ mi náà ní ibi ibẹ̀.
Ṣé ó sọ lórí fún àbó voice note?
So àwọn Ó ti gbogbo ẹ̀ ń bẹ́nu voice note, gbogbo ọ̀rọ̀ tí ó sọ pé
Tó ní oní kóòtù ó wà ní báyìí náà.
Ó ní pé a máa, torí èmi ò mi ń gbé pẹ̀lú wọn torí nǹkan tó
Ló bá ń wọ̀ ẹ̀ tó sọ pé òun máa rán, àbí ó kàn sọ
Àwọn àti wọn ti jọ fà yẹn.
Ok, tó ní kóòtù yẹn.
Tó ní kóòtù yẹn. Kémi tó dé, kò sọ sórí fóònù.
Kò sọ sórí fóònù.
Bọ̀ ó ní bọ̀ ètò ń sọ sórí fóònù pé bí anywhere tá a bá ti pàdé, pé gbogbo pẹ̀lú gbogbo èpè tó ń fi ń fún mi náà ló ń sọ pé àgbà àti mọ́mí ẹ̀ kìíní kan báyìí. So àwọn yẹn wá mú mi lọ sí ọ̀dọ̀ àwọn bí àwọn tó yẹ pọ́n jọ máa ń rò tó yẹ pọ́n lè dá mi dúró lọ́nà náà ṣáà ní sá pé àwọn yẹn náà ṣáà support ẹ̀ pé ibo gan ló wà pé àwọn fẹ́ rí. So mo rò pé àwọn ìgbà táwa kúrò mẹ́ta, àwọn yẹn test ẹ̀ pé kó bẹ́ẹ̀ mi ni wàá fi send voice note.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti sọ yẹn.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ló fi sọ pé ṣe bí àjọ wà ibi tẹ́mi ti mọ̀ rí tẹ́lẹ̀ ni pé ìgbà tí mo wà ní secondary school ní technical college, òun náà wà ń bẹ̀ bọ́ àkínjọ ń sọ̀rọ̀, àjọ ṣe pé ẹ káàárọ̀ rí ọ̀rọ̀ tó dá wà pọ̀ lásán lélẹ̀ ní àjọ sọ̀rọ̀ rí báyìí.
Yes, ẹ yà bá ń dákún padà. Ọlọ́run á fọ̀run kẹ́ ọmọ tó kú.
Àmín o.
Àwọn ọmọ rẹ̀ méjèèjì wọn kọ́?
Mo mú wọn wá, ìkànnì tó pọ̀n lẹ́yìn lélẹ́yìí.
Ọmọ ọdún mélòó ni?
Èyí tó kọ́ bí ọmọ 3 years ni eléyìí, ọdún kan tó 33 months.
Kai. Ah, kí ló kọ ẹni tá à ń sọ yìí?
Kejì ni o.
Kejì.
Ògúnyẹmí ọ̀npọ̀lọ́ ń ṣògo.
Kejì Ògúnyẹmí tó ń gbé Ọlọ́run ṣògo, iṣẹ́ kí ló ń ṣe?
Báyà ó ń ṣe yahoo.
Ọ̀,
Yahoo ni, yahoo ni.
Ẹ mọ iṣẹ́ tí ń ṣe o.
Yahoo ló.
Ẹlẹ́ẹ̀mọṣẹ́ tí ń ṣe ju kẹ́ ẹ sọ pé ń ṣe yahoo lọ.
Bàtí ọ ṣáàjì fóònù, ó bẹ̀rẹ̀ business fóònù tó ń ṣáàjì kò sùn 6 gbóyí bí ó sì ṣe mọ́.
Ṣó ti wá, ṣó ti kọ́lé ni?
Ìmọ̀ o.
Ó ti lo mọ́tò ni?
Mi ìmọ̀, torí ìgbà tí mo wà lọ́sibítà tára ìyàwó rí òòyà ìyànà lé wa, ó wá fọ́ òrù kan mọ́lẹ̀ lórí báìkì lọ́sàn-án gan. Ibùgà àwọn landlord àdúgbò wa, wọ́n lọ bá landlord, wọ́n lọ sí àdúgbò ọbẹ̀, wọ́n lọ ṣèwádìí, wọ́n ní lóòótọ́ ni. Wọ́n ní wáì tẹ́ fi lè dá ló tẹ́ fi lè mú tó fi wá fọ̀ nǹkan lọ́sàn-án gan níyànà bí oríta yẹn.
Bóyá torí ìyàwó ẹ̀ ló fi wá ṣe ń tó ṣe.
Kò yọjú tàbí sìn ìyàwó tí ìsìn àti ìyẹ́ ẹ̀ ẹni kò yọjú. Lẹ́yìn ìjọ Friday tó lọ ìní àwọn ìyá àdúgbò tó yìí tó ní ní Sẹ́ríkì iná wọn tó ní wọ́n wá bẹ̀ mí kí wọ́n gbẹnu sí máìkì wípé kí wọ́n fún mi ní 5,000. Mo dẹ̀ ní mi 5,000 mi ìfowó yọ jẹ́ mi yípo ọmọ yìí tí mo ní pósíìkì, mo ti gbọ́ hospital, àwọn fẹ́ rògùn wà but mo lè mọ́ gbà, mo ní mi ì lè gbà. Wọ́n sá èrò sá pọ̀, àwọn ìbá nípa ebi láwọn fọmọ ni ẹ gbà. Mo dẹ̀ mú, mo dẹ̀ gbà, mo dẹ̀ tán kókó. Nígbà ìjọ kẹta rẹ̀, wọ́n tún gbé bọ́ǹfìtà wá, bisikíìtì, àwọn obìnrin yẹn tún gbé wá, àwọn làwọn fún yín o, wọ́n fi 4,000 lé.
Màmá, ẹ má worry, yes.
Mo gbé wá o.
Mr Kejì.
Òun náà.
Kejì kí ló ń jẹ́?
Kejì Ògúnyẹmí ni o.
Mr Kejì Ògúnyẹmí.
Ọmọ yọ̀ ń búrẹ́dì lọ́lọ́sọ̀gọ.
Ọmọ ìyá oníbúrẹ́dì lọ́lọ́ńṣògo. Mr Kejì Ògúnyẹmí, ọmọ ìyá oníbúrẹ́dì lọ́lọ́ńṣògo, gbogbo ayé fẹ́ rí ọ o. Ṣe rí lódodo, o lè má mọ̀ nípa kú ìyàwó rẹ, o lè má mọ̀ nípa rẹ̀, àsọpọ̀ mọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n ọ̀nà tó ń gbà á bá wọn tí ọmọbìnrin yìí bá sọ̀rọ̀, kódà kí wọ́n máa sọ pé bó wọn ṣe nírò pé olówó ń bẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ o.
Àwa bí ó tún sánjọ.
Tó ò yọjú.
Ọ̀sán bí.
Wọ́n máa rò ó náà fáìn. Ìgbà tó wá kú tán ni tí ẹ bá jọ àwọn àgbààgbà ń bẹ ládùúgbò, ìwọ náà sì lágbà ńlé, tẹ́ ẹ bá lọ yọjú sí wọn, tẹ́ ẹ jọ sọ́ǹtù bí nùbí fáìn, wọ́n wá ń bínú sọ̀rọ̀ pé à kéjì o, ìwọ o lọ́wọ́ nú kú àbúrò àwọn kinní kan. Wọ́n sì wo adúrò èpè tó ń sẹ́ tó báyìí, adúrò èpè tó ń sẹ́ yìí tí òwò àpọ̀jù. Kéjì Ògúnyẹmí.
Ọmọ bọ́sẹ̀ bọ́sẹ̀ ń yẹ.
Ọmọ ìyá oníbúrẹ́dì lọ́lọ́ńṣògo.
Lọ́lọ́sọ̀gọ.
Kéjì Ògúnyẹmí.
Adédìran.
Ó wá ń ṣe adúrò èpè yìí. Wo kí ló kọ yín? Lẹ́kan àti màmá Lẹ́kan àtàwọn àbúrò rẹ̀. Ìwọ, ọ̀rọ̀ wọn ti di kólókóló tá a so máa já lọ́rùn, èèrà kankan ò gbọ́dọ̀ rìn wọ́n. Ọlọ́run ṣe ogun tó wà, gbogbo tó kù wà ní ìsìn. Ọlá bá ń transfer gbogbo kinní o.
Ọmọ àwọn boys rí o.
Transfer rẹ̀ sórí fóònù torí pé lójú àbàìmọ̀ fóònù rẹ̀ ó lè lọ sọnù báwọn, tàbí kí wọ́n tiẹ̀ gbá tàbí kinní kan.
Sẹ́ríkì ọmọ wọn rí o. Bọ́ìsì ni ó mú gbó, ọmọ wọn rí Sẹ́ríkì o.
Mr Kejì, Gbogbo ọmọ Nàìjíríà fẹ́ rí yín o, Mr. Kéjì Ògúnyẹmí. Ẹ̀yìn bóyá àwọn èèyàn wọ́n tẹ̀lé máa mọ̀ pa àwọn là ń sọ àwọn ni o, àbí sáwọn ni.
Bẹ́ẹ̀ ni, ó nu o. Kejì Nu o, ọmọ ọmọ yọ̀ ń búrẹ́dì ọmọ.
Ṣé o nu? Mr. Kéjì Ògúnyẹmí.
Pàṣọ Adédìran ti kú.
Mr. Kéjì Ògúnyẹmí, gbogbo ọmọ Nàìjíríà fẹ́ rí yín o, ẹ yọjú sí wa lágídígbò. Ṣé ẹ ti gbọ́? Ẹni tó mọ̀ wọ́n kó sọ fún wọn.
Ọwọ́ ọ̀sá ni.
Ẹni tó mọ̀ wọ́n kó sọ fún wọn pé Mr. Kéjì, gbogbo àgbáyé ló fẹ́ rí yín o.
Ó ní mọ́
Ẹ ti gbọ́? Wọ́n fẹ́ rí yín, ẹ máa bọ̀, a máa retí yín o. Nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe àwọn ìyá yìí, èèyàn kankan ò gbọ́dọ̀ rìn, wọn ò gbọ́dọ̀ gbọ́ ẹ̀ nílé wọn o. Wọn ò gbọ́dọ̀ má ẹ̀ tiẹ̀, wọn ò tiẹ̀ gbọ́dọ̀ rí, wọn ò gbọ́dọ̀ rí nǹkan kan tí ó kàn já wọn láyà ládùúgbò nílé wọn. Ọ̀rọ̀ wọn dọwọ́ yín o. Àdúgbò wo lẹ̀ ń gbé?
Ilé karùn-ún síra wọn ni.
Ẹ kí ló kọ community yín?
Ọlọ́run tó àlàáfíà, Alimosa Street. Alimosa.
Ẹ̀yin community Animasahun lọ́lọ́run ṣògo, ẹ̀yin community Animasahun lọ́lọ́run ṣògo.
Kí ló kọ ilé Lagos House? Ọkọ̀jú ilé ọkọ̀jú sí ilé Lagos House, Ọlọ́run ṣògo.
Ilé tiwọn àbí?
Bẹ́ẹ̀ ni. Àwọn kejì kọjú síbẹ̀.
Mr. Kéjì Ògúnyẹmí, a máa retí yín. Ẹ ti gbọ́ gbogbo ìlérí tẹ̀ sílé ẹ, kínní kan ni ó ṣe gbá kan àwo kan, gbogbo ọmọ Nàìjíríà ló sì ti gbọ́ ni. Ẹlòmíì ó ti sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ tó sì tóbi, ọ̀rọ̀ ẹ ti sọ báyìí.
Oníyàwó òru òyọ́ ọgbẹ́ o, wọ́n jọ kọ́ gan ni o.
Ẹ tún wà ń lérí.
Ní o, ìyàwó òru lọ́gbẹ́ ló kú o.
Ẹ ń lérí sáwọn.
Owó tá a ná ó lé ní 3 million o.
Ẹ ń lérí sí wọn pé Màmá ọ̀ya ọlá bá ń gba gbogbo ohun tó yẹ kó o gbà, àwa náà sì tún àtúnfẹsẹ̀ yìn délé láǹgù yẹn, ó ti yẹ.
Ọ́síjì tó lò gbogbo rẹ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.